Agbẹjọ́rò mi, ẹ dákun, ṣé mi ní fìdí rẹmi nínú ẹjọ́ yìí báyìí? Eléyìí ni ohùn Bọ́sẹ̀ tí ń béèrè lọ́wọ́ agbẹjọ́rò rẹ̀ ní aago 8:30 ní òní tí ń ṣe ọjọ́ tí wọ́n mú DNA bọ̀ láti Àbújá. Ẹ káàbọ̀ padà sórí ìtàn wa, ìtàn aládùn ní Iyì, episode 27 rèé. Ẹ̀jẹ̀ àtúkà ńlẹ̀. Aago 8 àárọ̀ ni gbogbo àwọn ẹbí méjèèjì ti dé inú ọgbà ilé-ẹjọ́. Wọ́n wọnú yàrá ilé-ẹjọ́ wá, oníkálukú ṣojú rẹ̀ kó kó kó, àfi bí ìgbà tó jẹ́ wípé ogun wọ̀lú. Ìyá àgbà jókòó pẹ̀lú bàbá Kẹ́mi, agbẹjọ́rò Bọ́sẹ̀ jókòó pẹ̀lú ẹ̀, Mr Oseni jókòó pẹ̀lú Adéwálé àti ẹ̀gbọ́n rẹ̀. Agbẹjọ́rò Mr Oseni ń wo àwọn ìwé kan, àwọn kọ̀ọ̀kan náà tí wọ́n tẹ̀lé wọn wá jókòó lọ́tùn lósì. Bọ́sẹ̀ wo ojú agbẹjọ́rò rẹ̀, ó ní, "Ẹ dákun, bí mo ṣe ń wo gbogbo ẹ̀, ẹ̀rù ń bà mí. Ṣé mi ní fìdí rẹmi? Ṣé mi ní kú sẹ́wọ̀n?" Agbẹjọ́rò rẹ̀ dá a lóhùn wípé ohun tó tọ́ òun la ti ń ṣe bọ̀, èyí tó kù ó kù sọ́wọ́ Ọlọ́run àti ohunkóhun tí adájọ́ bá sọ. Láàárín bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, Bọ́sẹ̀ gbóhùn ọmọ rẹ̀. Ẹ̀yìn ibi tí wọ́n jókòó sí, ìyẹn Bọ́sẹ̀ àti agbẹjọ́rò rẹ̀ náà ni Mr Oseni jókòó sí pẹ̀lú Adéwálé àti ẹ̀gbọ́n Mr Oseni. Bọ́sẹ̀ gbóhùn ọmọ rẹ̀ bí ṣe ń sọ̀rọ̀ tí ń ṣeré, tọmọ náà sì wọ́dọ̀ rẹ̀, inú rẹ̀ bàjẹ́. Ó gbójú sẹ́gbẹ̀ẹ́, ó wo ọmọ rẹ̀, ọmọ náà wọ̀dọ̀ rẹ̀, ó gbójú rẹ̀ padà sí ọ̀dọ̀ agbẹjọ́rò rẹ̀, wọ́n ń sọ̀rọ̀ lọ. Kò pẹ́ lẹ́yìn náà ni àwọn tó ń mú èsì DNA bọ̀ wọlé wá ní kọ̀ọ̀kan pẹ̀lú aṣọ wọn tí wọ́n kó sí. Àyà oníkálukú wọn ṣe pìpìpì, ṣùgbọ́n inú bàbá Ọlá dùn pé ẹ̀hẹ́n, ohun à ń dúró dè ló dé yìí. Àwọn náà wá àyè kan wọ́n jókòó sí. Gbogbo èyí tí à ń sọ yìí, àsìkò àti pé kí ẹjọ́ bẹ̀rẹ̀ ti fẹ́ tó. Ìkan nínú àwọn tí ń ṣiṣẹ́ nínú ilé ẹjọ́ ń bẹ̀ sọ fún wọn wípé ẹjọ́ máa tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ṣara wa jọ. Lẹ́yìn náà, oníkálukú wọn jókòó ní bó ṣe yẹ kí wọ́n jókòó. Kò pẹ́, adájọ́ wọlé wá o, gbogbo wọn dìde. Lẹ́yìn tí adájọ́ jókòó, ó kọjú sí ìkan lára àwọn kíláàkì ilé ẹjọ́, ó ní, "Dákun, bá wa pé àwọn ará Àbújá tí wọ́n mú èsì DNA wá kí wọ́n bọ́ síbí wọ́n kà á fún wa." Àsìkò tí adájọ́ sọ gbólóhùn yìí ní gbogbo ilé ẹjọ́ bá tún dákẹ́ rọ́rọ́. Hey, ìjayà yìí pọ̀. Mr Oseni náà gbójú lọlẹ̀. Báyìí ni ẹni tí ń ka DNA ṣe tẹ̀síwájú, òun ni, "A kí gbogbo ìjókòó. Eléyìí ni iṣẹ́ tí wọ́n rán wa láti iléeṣẹ́ wa ní ìlú Àbújá. Àwọn àyẹ̀wò àti ẹ̀jẹ̀ tí a gbà lọ ní bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, èsì rẹ̀ rèé o. A fi ń dá ilé ẹjọ́ yìí lójú wípé èsì tí iléeṣẹ́ wa mú wá lónìí, kò sí ìmẹ́hẹ nínú rẹ̀. Tí wọ́n bá gbé sáǹpù tí a gbà lọ́wọ́ yín káàkiri gbogbo àgbáyé, ohun tá a sọ yìí náà ló máa bá ń bẹ̀ o. Kí oníkálukú fi ọkàn balẹ̀ wípé ohunkóhun tí a bá kà lónìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí, nítorí ìpele mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni èsì yìí gbà kọjá kó tó di wípé a gbé e débí o. Ẹ fi ọkàn balẹ̀." Lẹ́yìn tí arákùnrin sọ ọ̀rọ̀ tán, ó mú ìwé DNA náà, ó tún fún ìkan lára àwọn tí wọ́n wọ jákẹ́ẹ̀tì funfun tí wọ́n ìjọ wá láti ilé ìwòsàn làbújá. Ó jọ wípé iṣẹ́ tiẹ̀ ní láti ka èsì náà fún gbogbo àwọn tí ń bẹ nílé ẹjọ́ láti gbọ́. Báyìí ni arábìnrin tó gba èsì DNA ẹlẹ́ẹ̀kejì náà bẹ̀rẹ̀ sí ní kà á síta. Ó ní, "Èsì tí ń bẹ lọ́wọ́ mi yìí, òun ni ti Mr Oseni Àkàngbé. Èsì yìí fi hàn wípé Mr Oseni Àkàngbé ó ní àwọn ìdíwọ̀n ẹ̀jẹ̀ báyìí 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 pẹ̀lú Adéwálé." Lẹ́yìn tí wọ́n kà á tán, èsì yìí ṣe déédéé ohun tí Mr Oseni mú sílẹ̀ Ní ilé ẹjọ́ síwájú. Eléyìí jẹ́ kí ẹ̀rù bà gbogbo àwọn tó wà lórí ìjókòó pé àà, láwọn tó ti ń rò síwájú wípé ó jọ wípé Mr. Oseni dọ́gbọ́n sí DNA result tó mú síwájú. Oníkálukú wọn mí kanlẹ̀. Lẹ́yìn tí arábìnrin kà á, ó tún mú ẹlẹ́ẹ̀kejì tí ń ṣe ti Ọlá. Ó ní èsì tí ń bẹ lọ́wọ́ mi yìí, òun náà ni ti Ọ̀gbẹ́ni Ọlá Adémóyè. Èsì yìí sọ wípé ìdíwọ̀n ẹ̀jẹ̀ tí ń bẹ nínú èsì yìí ó jẹ́ báyìí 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 báyìí. Eléyìí tó fi hàn wípé Ọ̀gbẹ́ni Ọlá Adémóyè ni bàbá tó bí Adéwálé. Èsì tiwájú náà sọ fún wa wípé Mr. Oseni ni bàbá tó bí Adéwálé. Gbogbo ilé-ẹjọ́ mí kanlẹ̀ wípé ohun tá a gbà síwájú náà lèsì yìí ṣì ń sọ. Àwọn èsì yìí jánà pẹ̀lú àwọn èsì DNA tí wọ́n ti ṣe síwájú. Adájọ́ tún gíláàsì rẹ̀ ṣe, ó mi orí rẹ̀ pé àsìkò yìí náà ni Mr. Oseni ṣáà ń wò. Àwọn tó ti ń wò níwò pé ààbò dọ́gbọ́n sí ìrònú wọn tó wá yí padà. Wọ́n wá ń wò pé kí ló mú arákùnrin máa ṣe báyìí. Àwọn tí ń ka èsì DNA tẹ̀síwájú, wọn ni èsì ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ti Mr. Adémóyè tí ń ṣe bàbá Ọlá, tí ń ṣe bàbá bàbá Adéwálé. Èsì tí ń bẹ lọ́wọ́ wa fi hàn wípé kò sí ìbámu kankan bó ti wù kó mọ nínú ẹ̀jẹ̀ tí ó wà lára Adéwálé àti èyí tí ń bẹ lára Mr. Adémóyè. Orí Ọlá ṣe gbáhùn, tí bàbá rẹ̀ ṣe gbàwù. Àwọn míì tí ń bẹ lórí ìjókòó pàápàá, àyà wọn ṣe gbùlù gbùlù gbùlù. Bàbá Ọlá ranjú, ó wo arábìnrin tí ń ka èsì náà dáadáa. Ohun tí ń lọ lọ́kàn rẹ̀ lásìkò náà ni wípé ó ṣe mí kí n súnmọ́, kí n gba ìwé ọwọ́ rẹ̀, kí n sì yá. Ó gbìyànjú àti dìde, ṣùgbọ́n agbẹjọ́rò Bọ́sẹ̀ fà á padà. Òun pàápàá ti jókòó níjókòó pé mo mọ̀ pé àbá Ọlá lè ṣe nǹkan kan, nítorí bí ṣe ń dìde náà ló ṣe ń fà á padà. Ó wo ojú rẹ̀, ó ní, "Bàbá, ẹ ṣe sùúrù gidigidi, ò ṣe ibi tọ́rọ̀ dé yẹ, ẹ ṣe sùúrù." Arábìnrin tí ń ka èsì náà tẹ̀síwájú ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí iléeṣẹ́ wa sọ fún wa, wọ́n ní tá a bá rí ẹnikẹ́ni nínú àwọn tí a ṣe àyẹ̀wò yìí fún tí wọ́n bá lérò wípé kò rí bẹ́ẹ̀, kí wọ́n gbé e lọ sí ibikíbi tó bá lérò wípé iléeṣẹ́ òun lórúkọ tí ìjọba sì fòǹtẹ̀ lù. Tí wọ́n bá ṣe é tó bá yàtọ̀ sí èyí tí àwọn mú sílẹ̀, iléeṣẹ́ wa ṣetán láti fi ìwé ìpẹ̀jọ́ pe iléeṣẹ́ náà, nítorí pé àṣìṣe ni wọ́n ṣe. Ibi tó dá wa lójú dé, tá a bá wá fi ìwé ìpẹ̀jọ́ perú wọn, á wàá gbé èsì tiwa àti tiwọn sílẹ̀ kí wọ́n bá gbé lọ ìlú ọba lọ ṣe. Àwa ṣetán láti sanwó fún iṣẹ́ ọ̀hún tó bá jẹ́ pé àwa la ṣàṣìṣe. Eléyìí ni láti fi dá yín lójú wípé ohun tí a gbé jáde láti iléeṣẹ́ wa, èsì tí a gbé jáde, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ẹ ṣé o. Lẹ́yìn tí arábìnrin sọ̀rọ̀ tán, bàbá Ọlá lanu kalẹ̀. Nítorí àwọn gbólóhùn tí arábìnrin ti ń bá ilé ìwòsàn tí ń ṣe l'Àbújá ìsọ kẹ́yìn yìí, ó jẹ́ gbólóhùn tó ya bàbá Ọlá lẹ́nu. Ẹ̀rù bà bàbá Ọlá, ó wọ̀tún, ó wòsì, ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí etí agbẹjọ́rò Bọ́sẹ̀ wípé, "Ẹ dákun, ọ̀rọ̀ yóò yé mi mọ́ o, kò yé mi mọ́ o." Agbẹjọ́rò Bọ́sẹ̀ sọ fún yín kí bàbá ẹ ṣe sùúrù. Bàbá Ọlá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ sí agbẹjọ́rò lè tó sọ kẹ́lẹ́kẹ́lẹ́ ní, "Agbẹjọ́rò, ọmọ ọmọ lálá fẹ́ gbà, ìwọ la tún gbọ́ ìbáyìí, ọ̀rọ̀ yóò yé mi mọ́ o." Agbẹjọ́rò ní, "Ẹ ṣe sùúrù bàbá, ẹ ní sùúrù o, ẹ ṣáà ní sùúrù." Lẹ́yìn náà, arábìnrin tó ka èsì DNA yìí súnmọ́ adájọ́, ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kan sí adájọ́ létí. Ohun tó sọ sí adájọ́ létí, kò sẹ́ni tó mọ̀ o. Adájọ́ pé agbẹjọ́rò Bọ́sẹ̀, ó ní, "Ọ̀rọ̀ rèé o, kí lóhun tẹ́ ẹ rí sọ sí i?" Agbẹjọ́rò Bọ́sẹ̀ ní, "Olúwa mi, bó ṣe rí lọ́kàn yín náà ló ṣe rí lọ́kàn ti tèmi. Ǹ bá gba ilé ẹjọ́ yìí lámọ̀ràn wípé ẹ tẹ̀síwájú pẹ̀lú ìdájọ́ tẹ́ bá rí pé ó tọ́ àbí tó bá yẹ, nítorí lọ́wọ́ báyìí ìyàlẹ́nu gbà ló sì ń jẹ́ fún mi wípé lóòótọ́ lóòótọ́ DNA test Mr. Oseni mú wá, bẹ́ẹ̀ ló ṣe rí. Adájọ́ kọjú sí agbẹjọ́rò Mr. Oseni, ó ní, "Kí lórí sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí?" Agbẹjọ́rò Mr. Oseni ní, "Olúwa mi, kò yà mí lẹ́nu, nítorí mo mọ̀ wípé oníbàárà mi ò ṣe àmúlùmálà lórí DNA tó gbé wá. Ìṣesí rẹ̀ lè mú ìfura lọ́wọ́, òun ló mọ ohun tí ń ṣe òun lágọ̀ọ́ ara. Olúwa mi, Ẹ tẹ̀síwájú pẹ̀lú ìdájọ́ yìí, nítorí bí ọ̀rọ̀ ṣe rí, a ti rí ẹni tó ní ọmọ. Àyẹ̀wò ti fìdí ẹ̀ múlẹ̀ pátápátá wípé òun ló lọ́mọ. Olúwa mi, ẹ jẹ́ kí ìdájọ́ yìí tẹ̀síwájú. Báyìí ni agbẹjọ́rò Mr. Oseni náà ṣe jókòó. Bó ṣe wá ń jókòó náà ni Mr. Oseni sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí agbẹjọ́rò rẹ̀ létí. Ó ní, ẹ̀rù sì ń bà mí, mi ò mọ ohun tí mo lè ṣe. Agbẹjọ́rò rẹ̀ ní kí ló ṣẹlẹ̀? Ó ní DNA tó sọ wípé èmi ni bàbá, ẹ mọ̀ pé ó ń da ọkàn mi láàmú ni, ń ṣe wá jẹ́ bàbá mo tí mi ò mọ̀ rí. Ẹ dákun, kí la ṣe sí i? Agbẹjọ́rò Mr. Oseni sọ fún wípé ṣẹ́rí ààbọ̀ wa bá nìyẹn o, ilé ẹjọ́ ni yóò sọ fún wa bóyá ẹjọ́ yìí á tẹ̀síwájú níbi tó dé dúró yìí, àbí wọ́n sì fẹ́ kẹ́ ẹ ṣe àyẹ̀wò síwájú, ṣùgbọ́n àyẹ̀wò tẹ́ ẹ bá máa ṣe kò ní í ṣe pẹ̀lú Adéwálé mọ́ o. Ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí náà ni adájọ́ ti ní, agbẹjọ́rò Mr. Oseni, ṣé ó ní ọ̀rọ̀ tó fẹ́ sọ àbó ní ọ̀rọ̀ tí oníbàárà rẹ̀ ń bá ẹ sọ lọ́wọ́? Agbẹjọ́rò Mr. Oseni ní rárá, èmi ni wọ́n ń bá sọ̀rọ̀ náà. Adájọ́ ní kò burú. Adájọ́ tẹ̀síwájú ní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, inú ilé ẹjọ́ yìí sì dùn wípé a mọ̀ wípé Ọlá ni bàbá tó bí Adéwálé. Ṣùgbọ́n kàyéfì ló sì ń jẹ́ fún ilé ẹjọ́ yìí wípé Mr. Oseni ní ìbátan pẹ̀lú Adéwálé. Látara ìdí èyí, a ò ní mú ẹjọ́ yìí wá sí òpin o. A ní láti mọ̀ báwo ni Mr. Oseni ṣe tan mọ́ Adéwálé. Àsìkò tí adájọ́ sọ gbólóhùn yìí, àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ibi tí Bọ́sẹ̀ jókòó sí, ìyẹn grandma o, ìyẹn bàbá Ọlá fúnra rẹ̀ o, bàbá Olúwakẹ́mi o, bàbá Bọ́sẹ̀ fúnra rẹ̀, gbogbo wọn ara wọn wọ́n ṣì ọ̀. Ìròrí wọn ti yàtọ̀ sí ohun tí wọ́n ń rò ní bí 30 ìṣẹ́jú sẹ́yìn. Ojú oníkálukú pa lọ́lọ́, ìrònú àtọkànwá mú gbogbo wọn ní kankan. Adájọ́ tẹ̀síwájú, ó ní, Mr. Oseni, ṣé ìyá rẹ̀ sì ń bẹ láyé? Mr. Oseni ní rárá, olúwa mi. Bàbá rẹ̀ ń kọ́? Ó ní rárá, olúwa mi, ṣùgbọ́n àbúrò ìyá mi tí ń ṣe ìyá ẹ̀gbọ́n mi tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi ń bẹ láyé. Ọkọ àbúrò ìyá rẹ̀ ń kọ́? Wọ́n níyùn náà ń bẹ láyé. Adájọ́ ní a máa gbé ẹjọ́ yìí sí oṣù 2 síwájú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ilé ẹjọ́ ẹbí tá à ń pè ní family court ní kóòtù yìí jẹ́, a gbọ́dọ̀ tán pinpin rẹ̀ délẹ̀ ni. Màá fẹ́ kó o padà lọ bá àwọn tó jẹ́ àgbà nínú ilé yín, lọ tẹ̀ wọ́n nínú kí wọ́n sọ àwọn nǹkan kan bóyá tí wọ́n fi pamọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún fún un. A fẹ́ mọ bó o ṣe tan mọ́ Adéwálé, a fẹ́ mọ bó o ṣe tan mọ́ ìdílé àwọn Bọ́sẹ̀ tàbí ìdílé àwọn Ọlá. Lẹ́yìn eléyìí, a ó tún wá jókòó padà ní oṣù 2 sígbà tá a wà yìí. Àsìkò tí adájọ́ sọ gbólóhùn yìí, ara oníkálukú wọ̀ ṣíín. Mr. Oseni pàápàá ń ṣe ló ranjú kalẹ̀ bí ẹni táwọn olè já kọ́kọ́rọ́ mọ́tò rẹ̀ gbà tí ń wò sú. Lẹ́yìn eléyìí, ọlọ́pàá ilé ẹjọ́ ṣe court ní gbogbo wọn bá dìde o wọ́ọ́rọ́wọ́ báyìí lóníkálukú wọn rọra bọ́ta bí ìgbà táwọn ará bíbá gbéjà gamù sẹ́gbẹ̀ẹ́ èèyàn létí báyìí bóyá mọ́ ọ lọ bá wọn. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí Mr. Oseni padà lọ bá àwọn àgbà tí ń bẹ nínú ilé wọn? Ẹ tẹ̀síwájú sí episode 27. Ẹ máa gbádùn ìtàn yìí gan. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa love, ẹ bá wa máa like, ẹ bá wa máa share, comment ńkọ́? Ẹ má gbàgbé, ẹ máa comment, ẹ máa comment gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́. Ah, mo ti ń jó fún yín. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, comment yín ṣe pàtàkì. Like, share, comment. Ẹ ṣé o, a nífẹ̀ẹ́ yín.